Yorùbá Nation. One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá Nation ni àwa ò fẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
One nation 419 yẹn àwa ò ṣe mọ́. Èyí tán fi one nation rẹwà jẹ́ ó tó gẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
A ti bá wọn ṣe one nation fọgọ́ta ọdún. Ṣe ni wọ́n ń fa wá sẹ́yìn, àwa ò ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Ológo ń bó lófo rìn, asọ́dolófo. Ológo ni Yorùbá, a ò bófo ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Bá ò mọ bí a ń rè, a mọ bí a ti wá. Èyí a ṣe one nation tó ká padà sílé.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so má dágún. Akátá tó so wá pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Àṣà wa ò ṣọ̀kan, èdè wa ò ṣọ̀kan. Níṣe ni wọ́n so wá pọ̀ kan lè má rẹwà jẹ.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Aṣọ ẹran mẹ́ran tẹ́ran kan fẹ́ lù kan pa. Àbá tètè pín wọn níyà kẹ́mi ó tó bọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Àwa ló ń ṣiṣẹ́ owó, àwọn ló ń ná. Ìrẹ́jẹ yìí papọ̀ ju, àwa ò ṣe mọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Ẹni fẹ̀sìn Fúlàní lè máa bá wọn lọ. Ní tèmi àti ilé mi àti padà sílé o.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Ó ṣe kínní, ó lulẹ̀. Ó ṣe kejì, ó lulẹ̀. Ó ṣe kẹta, ó lulẹ̀. A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá Nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé wá.
Àtẹ̀ríba fún wọn tó.
Ọmọsip Global kórè wọ̀lú o. Orí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Orí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Orí lóye. Orí lóye ọmọọba.
Odùduwà! Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV níbikíbi tí ó wù tẹ́ wà káàkiri àgbáńlá ayé, gbogbo yín ni mo kí. Mi ìkúkú lólódì ẹnì kọ̀ọ̀kan. Mo kọ́mọdé, mo kí àgbà, mo kóyún inú, mo káṣẹ ẹbí, mo kí àlejò, mo kí onílẹ̀, mo kí gbogbo yín pátápátá. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ wa, bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́hùn-ún tó fi dé Canada ó tó fi dé Brazil, dé gbogbo ìsàlẹ̀ ń bí pápátá, gbogbo Caribbean níbi tí ìran Yorùbá sodo sí, gbogbo yín ni mo kí pápátá. Mo kí gbogbo ẹ̀yin ti Europe pápátá, mo kí ẹ̀yin ti Asia, mo padà sí Africa, mo kí gbogbo yín, bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn tèmi ní South Africa títí tó fi wá sókè ń bí tó fi dé gbogbo West Africa, gbogbo yín ni mo kí. Ẹ káàbọ̀, ẹ kú dédé àsìkò yìí. Ẹ súnmọ́ bí ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ jẹ́ ká tún jọ bára wa sọ̀rọ̀. Ọmọlúkà ni mò ń jẹ́ tí ò pé méjì. Bẹ́ẹ̀ bá ṣe ń darapọ̀, ọ̀nà tẹ́ ẹ fi lè ràn wá lọ́wọ́ ni pé kí ni o, ẹ máa bá wa pín. Tó bá jẹ́ Facebook lẹ ti ń wò mí, ẹ rí i dájú pé ẹ pín, kẹ́dẹ̀ máa fi comment yín síbẹ̀. Comment yẹn, bó bá tiẹ̀ jẹ́ ìbùkún ni fún mi, kó kàn sọ pé "God bless me" nìkan. Mi sọ pé kó sọ fún mi, sọ fúnra ẹ pé "May God bless you" fúnra ẹ. Tó bá jẹ́ yẹn ni, kọ síbẹ̀. Bó o bá lè sọ pé "God bless Yorùbá", ìwà ṣáà sọ pé "God bless yourself." Ẹ̀ ó yá, right there, kó dẹ̀ bá mi ṣí ẹ̀, kó pín, kó rí pé ṣe kí ni, kó rìn, kó débi tó bá yẹ kó dé. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí i. Ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká tún jọ bára wa sọ èyí tó ń jẹ́ ọ̀rọ̀. Ọ̀rọ̀ mi tèní tí mo tún fẹ́ mú wá sétí ìgbọ́ yín lénìí, òun ni ọ̀rọ̀ òkú ìgbẹ́ olóòórùn àwọn ọmọ Nàìjíríà kan. Ṣe rí bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí? Ẹ jẹ́ kí á tiẹ̀ kí n mú láti ìpilẹ̀ṣẹ̀ wá. Ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Kẹ́mi Adégòkè tó ti marry, tó ti di Kẹ́mi Badenoch or Badenoch, but whatever bó ṣe máa ń pè dáadáa. So ọ̀rọ̀ ẹ̀ kí tí wọ́n á ṣe òun nìkan, torí pé kí ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ni wọ́n di ipò ńláńlá mú, ipò tó jọjú láwọn orílẹ̀-èdè tó wà káàkiri àgbáńlá ayé, ṣùgbọ́n tí wọ́n wàá sọ ṣètì ara wọn pẹ̀lú Nàìjíríà. Kí ló fà á? Kí ló dé? Ṣé ká pè wọ́n lọ́mọ àlè ni àbí ká pè wọ́n lọ́mọ ọkọ? Ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọjọ ṣàṣàrò lórí ẹ̀. Kẹ́mi Adégòkè lórúkọ ẹ̀, Olúwakẹ́mi Sọ́lá Adégòkè Aya Badenoch. Kí ló bí ọ̀rọ̀ yìí? Ọ̀rọ̀ yìí ti ń gbé mi nínú, ó ti pẹ́ o. Èmi kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ní pé kí wọ́n sa ipá tiẹ̀, kémi sa ipá tèmi, òun ni Yorùbá Nation fi lè bọ́ sí, òun ló fi lè wáyé, òun ló fi lè ṣeé ṣe. Torí pé kí dẹ̀ ni, Ọlọ́run fúnra ẹ̀ lọ́wọ́ sí. Ọlọ́run ti yọ̀ǹda fún wa, ó ti fún wa ní gbogbo ohun tá a fẹ́. Ó kó àwa fúnra wa, ká fúnra wa ṣe kí ni, ká sa ipá wa, ká make sure yìí pé a jẹ́ kí gbogbo àgbáńlá ayé mọ̀ yìí pé Yorùbá Nation nìkan, kí ìran Yorùbá dá dúró bí orílẹ̀-èdè nìkan lọ́nà àbáyọ. Now, ọmọbìnrin tí wọ́n ń pè ní Kẹ́mi Badenoch yìí, ó jẹ́ ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tún fi, bóyá ìbò ni wọ́n fi yàn án, bóyá by appointment or by hierarchy, anyhow, currently òun ni olórí Conservative Party ní orílẹ̀-èdè United Kingdom.
Ipò ńlá gidi ni, ipò ńlá gidi. Now, ẹ wá rí ìròyìn tó jáde rìn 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 tí àǹtí Àbíkẹ́ Dábírí tó jáde, tó bẹ̀rẹ̀ sí ní pariwo pé Kẹ́mi kò bá wọn ṣe, àwọn tí message ẹ̀ kò is not ready to associate herself with Nigeria. We are not. Ẹ bá mi máa pín program kẹ́ máa tap. Ẹ̀yin tẹ́ ń wò mí TikTok mi tí ìrọ́wọ́ yín ẹ̀ tí tap. Kò fẹ́ associate ara ẹ pẹ̀lú Nàìjíríà. Àwọn dẹ̀ mọ̀ pé Nàìjíríà ṣì máa dáa no matter what. The Nigerianness in her, ó yẹ kó lè gbé jáde. Àǹtí Àbíkẹ́ Dábírí, ẹ fi Kẹ́mi lẹ̀. Ẹ̀yin àti Kẹ́mi ẹ̀ kì í ṣe kan, ń ṣe ládàá bíi dúdú àti funfun, kò dẹ̀ síbẹ̀ ṣe lè ṣe é. Dúdú àti funfun ò lè rẹ́ láyéláyé. Mi ì rí comment yín, ẹ̀yin tẹ́ ń wò mí sẹ́ẹ̀ ní Facebook. Ẹ fi Kẹ́mi sílẹ̀. Ẹ jẹ́ ká sùn títọ́ síbi tó ti tọ́ wà. Ọlọ́pọlọ pípé ènìyàn tó jẹ́ ọlọ́pọlọ pípé, ẹni tí Ọlọ́run kẹ́ tó fún ní ẹ̀bùn láti ní àròjinlẹ̀, tó bá lórí ọ̀fẹ́ àti jáde kúrò nínú Nàìjíríà, mo lè fi gbogbo nǹkan búra fún yín, tó bá sì padà ń ronú Nàìjíríà yìí, tó sì ń ronú ilé, á jẹ́ pé Ọlọ́run dìídì fún ní ẹ̀bùn pàtàkì tó ń pè ní ẹ̀bùn, ṣé compassion ní kí n pè tàbí ẹ̀bùn humanity. Let me put it that way. Torí pé kí ni, ẹni tó bá jàjà kúrò nínú Nàìjíríà yìí, tó rí Amẹ́ríkà wọ̀, tó rí UK wọ̀, tó rí Canada wọ̀, tàbí other countries of the world bẹ́ẹ̀ yẹn, tó rí bẹ́ẹ̀ yẹn wọ̀, ẹ má jẹ́ kí n tàn yín, tó bá jẹ́ni tó dájú, á sọ fún alóhùn ò ní tẹ Nàìjíríà mọ́, kò dẹ̀ ní tẹ̀ mọ́ ló sọ yẹn. Torí pé kí ni, nígbà tó bá débẹ̀ tójú ẹ̀ là, á máa sun ẹkún àsunsínú ni pé àṣé ìyà lòun jẹ, àṣé olórí burúkú làwọn adarí yín, àṣé olórí burúkú làwọn tó pera wọn ní gómìnà, àṣé olórí burúkú làwọn mínísítà, àṣé olórí burúkú ní sẹ́nẹ́tọ̀, àṣé olórí burúkú ní House of Rep, àṣé bàbá olórí burúkú ní president. Irú èpè tí irú ẹ̀dá bẹ́ẹ̀ máa ṣẹ́ nìyẹn. Kí lẹ wá ń pe Kẹ́mi fún? Ẹ mọ̀ pé ẹ̀yin àti Kẹ́mi ò ṣe ẹ̀ẹ́dọ́gba ni. Kẹ́mi yàtọ̀ sí yín pọ́nbélé. Nàìjíríà ó dàbí ìgbà tẹ́ ẹ bá olórí burúkú yín, ẹ fẹ́ associate ara yín pẹ̀lú èèyàn rere. Ẹ mọ̀ ní ọ̀rọ̀ ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń wò mí, ẹ ní sùúrù, ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Nàìjíríà tẹ́ wà nú ẹ̀ yìí, Ọmọwúrà Ọlá, God bless you for the gift. Nàìjíríà tẹ́ wà nú ẹ̀ yìí, mẹ́ta ni o: odò, adá àti gún. Òun ní Nàìjíríà. Oníkálukú ló wà lọ́tọ̀ọ̀tọ̀ tiẹ̀. Tó o bá ti ṣọ́ra, olórí burúkú tó bá súnmọ́ gbèrègbèrè olóríire, ìsáídà kó sọ olóríire yẹn kó sọ dolórí burúkú kan lẹ́ni. Mo sọ fún yín, mo ní Nàìjíríà yẹn mẹ́ta ni. Ìkan gún ló ń jẹ́, ìkan ń jẹ́ adá, ìkan ń jẹ́ odò. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta, àwọn bìrìtìkó yìí náà ló dé tó fagídí so mẹ́tẹ̀ẹ̀ta papọ̀, àti dá àti adá àti gún àti odò. Wọ́n fagídí so wọ́n papọ̀, wọ́n wá sọ wọ́n di adá gún odò. Ṣùgbọ́n tí odò bá wà lọ́tọ̀, ẹ mọ̀ pé odò máa ń ṣàn ni, àbódò kì í ṣẹ̀yìn ọmọ Yorùbá. Odò máa ń ṣàn ni. Ìtàn pè ní odò á máa ṣàn. Kódà tó kúta bá fẹ́ block ẹ̀, tí kankan fẹ́ block ẹ̀, á wá ọ̀nà tó máa gbà tá fi lọ ṣá. Àyè gbà á, ibi gbogbo làyè ti gba odò, ó máa ṣàn lọ ní ṣá, aráyè lọ. Ṣùgbọ́n tó bá ti ń di adágún odò, ṣé ó máa ń ṣàn? Adágún odò kì í ṣàn. Ẹ lọ wo àwọn adágún odò tẹ́ ẹ bá mọ̀, ẹ máa gbọ́ àwọn oríṣiríṣi òórùn burúkú burúkú tó lè ṣekú pààyàn lóòótọ́. Inú adágún odò lẹ ti máa rí àwọn òkú, bóyá kò kú ọ̀pọ̀lọ́ wà ń bẹ̀, òórùn burúkú burúkú tí ò wà pleasant àtọ̀, tí ò ṣeé gbọ́, inú adágún odò lẹ ti máa rí. Torí pé kí ni? Adágún odò ni, kò kúrò lójú kan, kò rìn, kò ṣàn, kò ṣe.
Ṣùgbọ́n gbà tó odò wà lọ́tọ̀ fúnra ẹ̀, odò ń ṣàn ní o. Odò máa ń ṣàn nílẹ̀ Yorùbá ni, àbí mo parọ́? Odò ń ṣàn ni. Odò ní ìran Yorùbá tó ń ṣàn, tó dẹ̀ ń rìn, tó ń lọ, tó tún jẹ́ pé bọ́nà bá fẹ́ dín, aráyè kọjá, á tún lọ nílọ tiẹ̀. Àwọn adá bó ṣe rọra ń jẹ́ adá wọn yẹn, wọ́n rọra ń ṣe adá wọn, dẹ̀ ń gbádùn ara wọn, wọ́n ń dá gọ̀jọ́gọ̀jọ́, wọ́n ń ṣe business wọn, wọ́n ń gbádùn. Àwọn gún, àwọn náà dẹ̀ wà, àmọ́ àwọn tó ń jẹ́ gún, gbogbo ẹ̀ ló yé wa, kò yẹ kí n ṣe máa fi gbogbo ẹnu sọ. Nígbà táwọn Bìrìtìkó dé, wọ́n ní àti gún, àtàdá, àtodò, wọ́n ní kán jọ máa ṣe papọ̀. Ṣé wọn ò kórí burúkú? Ṣé wọn ò kóran odò? Ṣé wọn ò kóran odò? Ẹ jẹ́ kí n sòótọ́ fún yín. Orí burúkú tó bá ẹ̀yin Nàìjíríà government, ẹ̀ ń gbìyànjú àti kó o bá Kẹ́mi. Òun ni Kẹ́mi ṣe tètè fún yín lésì pé ẹ torí Ọlọ́run o, ẹ má bá yé òun jẹ́. UK lòun wà, ọmọ UK dẹ̀ lòun, is a citizen of the United Kingdom. Ẹ má bá yé mi jẹ́ ní Kẹ́mi pariwo síta. Èmi náà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí búrọ́dà Kẹ́mi, mò ń sọ fún yín, ẹ má bá yé ọmọ lọ́mọ jẹ́, ẹ fi í lẹ̀. Ìkà ni yín ní Nàìjíríà mọ̀, adágún ni yín. Odò wa tó ń ṣàn, gẹ́gẹ́ bí orin bàbá yẹn, ó ní odò tí ń ṣàn tẹ́lẹ̀ kán tó so má dágún. Àtọjọ́ tí ìran Yorùbá ti ń dá gọ̀jọ̀gọ̀jọ̀, tẹ́ ẹ ti ń dá nǹkan ńláńlá ṣe, tẹ́ ẹ ti ń dá nǹkan ribiribi ṣe, first university, first stadium, first tower, first this, first that, first free education, first free health, first that, gbogbo ẹ̀ pápátá òun dà lẹ́ni nílẹ̀ Yorùbá. Nítorí pé ẹ ti di adágún odò, gbogbo ẹ ti kẹ̀, ó ti rùn, ó ti bàjẹ́, ó ti kọjá àfẹnusọ, kò ṣeé faradà mọ́. Ẹ pín program yìí fún mi, ẹ bá mi ṣí ẹ. Ẹ̀yin tẹ́ ń like program, ọwọ́ yín ò ní pa yín. Ẹ̀yin tẹ́ ń ṣí ẹ, ọwọ́ yín ò ní pa yín. Most especially ẹ̀yin tẹ́ ń bá mi pín nínú YouTube, ọwọ́ yín ò ní pa yín. Ẹ ní kábàámọ̀ pé ẹ ṣe pín. Ẹ ṣí ẹ dáadáa. Ẹ̀yin tèmi ní Facebook náà, mú kí yín o, ẹ ṣé gan. Ẹ má kó bá Kẹ́mi Badenoch is a citizen of United Kingdom. Àǹtí Àbíkẹ́, ẹ ṣọ́gbà yín. Àbíkẹ́ Àdé, Àbíkílẹ̀ ẹlẹ́yìn jẹ́ yìí, Àbíkẹ́ eré wà, Àbíkẹ́ kéré wà. Ọlọ́run, Tinubu ti ń bí mi, ẹ̀rín àwa máa jáde lẹ́nu mi. Ṣe ló dàbẹ́ pé kí n rí kí àǹtí Àbíkẹ́ kí kó búrò bó gbogbo ojú yín. Ẹ̀yin ilẹ̀ wó Nàìjíríà, ilẹ̀ bá yí ẹ̀ jẹ́, ẹ̀yin ẹ̀ ṣe sọgbà yín. What is your business with Kẹ́mi? Ibi tí mo ń lọ mi tí wà débẹ̀. Kì í wá ṣe Kẹ́mi nìkan ni problem o. Kì í wá ṣe Kẹ́mi nìkan ni issue lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Let me tell you the fact, the real fact. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tó jọjú ló wà káàkiri àgbáyé tó yẹ kán wúlò fún ìran ọmọ Yorùbá. Ẹ̀yin náà ni nígbà tá a ní kẹ́ sọ̀rọ̀ tí gbogbo yín kọ̀, ọba yín pẹnu mọ́, ìjòyè pẹnu mọ́, olórí ẹlẹ́sìn yín pẹnu mọ́, àfáà pẹnu mọ́, ìmáàmù pẹnu mọ́, àwọn babaláwo pẹnu mọ́, àwọn àgbààgbà ìjìnlẹ̀ babaláwo, gbogbo wọn pẹnu mọ́, wọn kọ̀, wọn ò sọ̀rọ̀. Gbogbo wọn ṣe wẹ́m, wọ́n rí òtítọ́, wọn kọ̀, wọn ò tẹ̀lé òtítọ́. Orin bàbá Ògúndé ó ní òtítọ́ ni yóò lékè láyé, òtítọ́ ni yóò lékè lọ́run, òtítọ́ àtọ́wà ògòkè àgbà. Òtítọ́ máa ń lékè ní, nítorí pé gbogbo wọn kọ̀ tí wọn ò sòótọ́. Ìyẹn ló mú kí ẹ bẹ̀rẹ̀ sí ní rùn, tẹ́ ẹ fi rùn para yín, tẹ́ ẹ fẹ́ para yín kú. Adágún odò kò síbi tẹ́ ẹ ń lọ. Ẹ ń tanra yín jẹ ní tẹ́ bá sọ pé Nàìjíríà will change, Yorùbá will proceed. Governor tó wà nílẹ̀ Yorùbá gbogbo mẹ́fẹ̀ẹ̀fà tán bá sọ fún yín pé àwọn fẹ́ dára, àwọn fẹ́ ṣe gbá, àwọn fẹ́ ṣàwo, ó lè ní gbogbo wọn. Ọmọlúkà ló sọ, ẹ wojú mi dáadáa, bullet mẹ́rin béèrè mo jẹ́ àbí mẹ́fà tí governor ti Ondo ṣe ti bá yin tiẹ̀, tèkìtì á yin tiẹ̀, tọ̀ṣun á yin tiẹ̀, tògùn á yin tiẹ̀, tọ̀yọ́ náà àti tèkó ẹ̀ yìn, ó jẹ́ six bullet ló bá tán. Kò sí ní tẹ́ fẹ́ fà wá ṣe bẹ́ẹ̀ sì pa wá, Ọlọ́run fún yín pa ni. Bọ́lọ́run ò bá sì fi ẹ̀mí mi lé yín lọ́wọ́, kò sí ní tẹ́ fẹ́ fi Ọmọlúkà ṣe.
Olè ní gómìnà tó bá ń sọ fún yín pé òun fẹ́ túnlẹ̀ Yorùbá ṣe. President tó bá ń sọ fún yín òun fẹ́ wá túnlẹ̀ Yorùbá ṣe, olè ní. Daddy yín Tinubu, ṣé kò sọ fún yín níjọ́sí ni? Kò pariwo orílẹ̀-èdè Yorùbá tí Yorùbá títí tí Buhari bá ti mọ̀ pé òun ò ní fìyà jẹ orílẹ̀-èdè Yorùbá? Ṣé Buhari gan tún fìyà jẹ orílẹ̀-èdè Yorùbá tó eléyìí tí daddy yín Tinubu fi ń jẹ yín lórílẹ̀-èdè Yorùbá? Ìyà tí Tinubu fi ń jẹ yín, mò ń challenge gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin tẹ́ pariwo ọmọ wa ní ẹjọ́ ṣe, ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ káfíńrẹ̀kẹ̀ sí di ọmọ ẹ̀rọ mìíràn. Ẹ̀yin gbogbo yín tẹ́ pariwo òun àtẹ̀yin tẹ́ lọ tu wòwò, ẹ̀yin dà lẹ́ni? Ìyà tí daddy yín Tinubu tó fi ń jẹ ìran Yorùbá lẹ́ni, ṣé kò ju eléyìí tí Tinubu, tí Buhari fi jẹ yín lọ? Kò á jù lọ bí? Ẹ jẹ́ ká bára wa sùn títọ́ ọ̀rọ̀ síbi tó títọ́ wà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ló wà káàkiri àgbáyé, l'Amẹ́ríkà, Canada, name it, all across the world, tó yẹ kí wọ́n associate ara wọn pẹ̀lú Nàìjíríà tàbí ilẹ̀ Yorùbá. They insist, they refuse to associate themselves with Yoruba land simply because Yoruba is still inside Nigeria. Kò sí means, kò sọgbọ́n tán lè dá tán lè fi associate ara wọn pẹ̀lú Yorùbá tí wọn ò fi ní gba Nàìjíríà kọjá. Ìdí tọ̀pọ̀lọpọ̀ wọn fi sá nìyẹn. And all those people that I am talking about, they were just an icon in the global face. When I am talking of Adébáyọ̀ Ògúnlẹ̀sì, ta la sọ pé òun ò mọ̀? Ta la sọ pé òun ò morúkọ ẹ̀? Ta la sọ pé òun ò gbúròó ẹ̀? Sáwọn wọ̀nyẹn, ṣé wọn ò kì í ṣe èèyàn láàrin àwùjọ ni? Adébáyọ̀ Ògúnlẹ̀sì was economic adviser to President Donald Trump for 4 years. Tó bá ní kóun ṣèrànlọ́wọ́ fún ọmọ Yorùbá, he can't do anything because level ẹ ti kọjá level kó wá gbéra ẹ below ibi tó yẹ kó gbé dé. Kò wá sí means tó fi lè wọlé sílẹ̀ Yorùbá láì gba Nàìjíríà kọjá. Because of that reason, ó rọra dúró ẹ̀ jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́ sọ́tọ̀, kò associate ara ẹ̀ pẹ̀lú Nàìjíríà, torí pé kí ni? Adágún odò ní Nàìjíríà tó ń rùn tí ò ṣeé súnmọ́. Nobody want to associate with Nigeria at all, all over the world. Nobody in this wide world, wọn ò tiẹ̀ ń fẹ́ gbọ́ Nàìjíríà, wọn ò fẹ́ gbọ́ sétí mọ́. Ní tí gbogbo yín mọ̀ ni. I am not saying this because some people will say hatred ni, ó kórìíra. I don't hate anybody. This is raw fact, truth. Adébáyọ̀ Ògúnlẹ̀sì is an icon in the global face. Kò lè wọ Amẹ́ríkà kí Amẹ́ríkà sọ pé ta ló dé. Kò lè wọ Canada kí Canada sọ pé ta ló dé. Kò lè wà ní UK tó wà gan, àwọn fúnra wọn mọ̀ pé yes, this is an icon. Kò sí orílẹ̀-èdè náà lágbàáyé tí Adébáyọ̀ Ògúnlẹ̀sì máa wọlé sí tí wọ́n ò ní mọ̀ pé èèyàn ló dé yìí o. Ṣùgbọ́n kí ni ìwúlò ẹ̀ fún yín? Kí ni ìwúlò ẹ̀ fún Yorùbá? Kí ni ìwúlò ẹ̀? Kò wúlò fún Yorùbá torí pé kí ni? Kò sí bó ṣe fẹ́ rìn àgbà Nàìjíríà kọjá. He would. Ẹgbẹ́ mo ẹnìkan ni mo fún yín. Ṣebí Kẹ́mi lẹ́yìn ń pariwo, Kẹ́mi ẹ̀ ń pariwo Kẹ́mi. Àǹtí Àbíkẹ́, tí n bá tún gbọ́ tó dárúkọ Kẹ́mi, máa summarize èpè sórí ẹni. Àǹtí Àbíkẹ́ Dábírí, kí ló dààmú yín? Ẹ gbájúmọ́ Nàìjíríà yín ni. Àǹtí Àbíkẹ́, ẹ ṣọ́ra yín o. Ẹ fi Kẹ́mi lẹ̀ jẹ́jẹ́. Ẹ wá kúrò lórí Adébáyọ̀. Lára àwọn ọmọ Yorùbá tó jẹ́ pé èèkàn ni wọ́n láàrin àwùjọ àgbà ńlá ayé tí ò ṣe é wò, tí èèyàn ò lè wò kó sọ pé òun ò rí nǹkan wò lára wọn, òun ni Akínwùmí Adésínà. The reason tákínwùmí Adésínà ṣe ní access tó fi kò tiẹ̀ kò sí means tó lè ṣe, kò lè ran ìyẹn ọmọ Yorùbá lọ́wọ́, kò sí ìrànlọ́wọ́ tó lè ṣe fún yín, because kò sí bó ṣe fẹ́ ṣe, àgbà Nàìjíríà wà ní. Akínwùmí Adésínà, the president or the chairman of the African Development Bank. African Development Bank, kò sí magic ẹ̀ tó lè ṣe tó bá ní kóun dìde ìrànlọ́wọ́ fẹ̀yìn ọmọ Yorùbá, àgbà Nàìjíríà kọjá. Kò sí magic ẹ̀. Yorùbá ṣe ẹ̀ wá léyàn ni. Mo ti fún yín ní àwọn bíi méjì àbí mẹ́ta.
Nínú millions of àwọn glory, àwọn ògo tó jẹ́ pé ó yẹ kó wúlò fún ìran Yorùbá lẹ́ni, ṣùgbọ́n tó jẹ́ pé orí olórí orílẹ̀-èdè míì ni wọ́n ń wúlò fún, tí wọ́n ń jàǹfààní wọn. Akínwùmí Adésínà, ògo ni tálárí tá sọ pé òun ò réyàn ní the whole Africa, the chairman, African Development Bank. Ẹ wá fi gbogbo yẹn lẹ̀, ẹ lọ sórílẹ̀-èdè Amẹ́ríkà, the most powerful country in the world, no doubt about it. Kò sí country tó lè gbéná wojú Amẹ́ríkà. Wọ́n á máa lérí ni. Wọ́n ṣe ń pariwo Russia lágbára, ah, Russia is so powerful. Kò sí agbára tí Russia, ẹ lọ bèrè findings ni, you do your research. Kò sí agbára tí Russia ní. Èyí tí Russia gbẹ́kẹ̀lé tí wọ́n ń pè lágbára is their nuclear power, nuclear weapons. Kò sí gbogbo nuclear weapons wọ̀nyẹn pátá Amẹ́ríkà ò ní káwọ́ ẹ̀ sí, wọn ò ní káwọ́. They have an interceptor tó lè intercept gbogbo ẹ̀. Fact lẹ́gbọ́n yẹn, but just to avoid wàhálà àti kíní kan, òun náà ṣe oníkálukú ṣe rọra mélòó láyé ara ẹ̀. America is no doubt the most powerful country in the world. Nígbà tí Joe Biden wọlé, ẹ ti gbàgbé ni, ọmọ Yorùbá mọ̀ ní Minister for State Finance ní United States of America. Bóyá Adéyẹmí àbádéyẹmọ, I couldn't remember the name. Ẹ̀yin tẹ́ bá mọ orúkọ yẹn, bá mi kọ jáde. I think it's Adéyẹmọ or Adéyẹmí. Rola Sholewa, God bless you for the gift. Thank you so much. A whole minister. Ṣé àwọn kì í lo minister lọ́dọ̀ wọn, they use secretary. Is assistant secretary of finance, àbí of the treasury, secretary of the treasury of the United States of America, equivalent to minister for state finance ní Nàìjíríà. Ẹ̀yin lẹ́ ń lo minister mi. Ní the whole world, irú ẹni yẹn ò lè dé country kankan ní àgbáńlá ayé kí èèrà kó rìn. Èèrà wọn ò bí èèrà dáa kó rìn, torí pé kí ni? Níbi tó bá dúró sí, Amẹ́ríkà ló dúró. A whole secretary of the treasury of United States, assistant secretary, ibi tó bá dúró sí, Amẹ́ríkà ló dúró. Tátẹ́gùn bá fẹ́ sí jù, ìlú tátẹ́gùn yẹn ti fẹ́ yẹn, wọ́n wọ wàhálà, wọn rúgi oyin. Ọmọ Yorùbá, ọmọ bíbí Yorùbá, ṣùgbọ́n kò wúlò fẹ́yìn Yorùbá. He couldn't do anything for you simply because adágún odò níyín. Àgbà Nàìjíríà kọjá ẹ̀rùn. Nobody want to associate with adágún odò tó ti kẹ̀, tó ti rùn. Òkú ẹran wà bẹ́ẹ̀, òkú ajá, òkú adìyẹ, ìgbẹ́, ìgbọ̀nsẹ̀ tẹ́ ẹ ṣe, ẹ ti jù sínú ẹ̀, gbogbo ẹ ti kẹ̀, ó rùn. Kò sẹ́ni tó fẹ́ súnmọ́ tòsí ẹ̀, ó rùn. Minister, Assistant Secretary of Treasury of the United States of America, òun kò lè aṣọ. He cannot help the Yoruba people. Ẹ̀yin Yorùbá, ẹ jókòó, ẹ jókòó dáadáa bí mo ṣe jókòó yìí, kẹ́ ẹ rò àròjinlẹ̀, kẹ́ ẹ mọ tí mò ń sọ. Ẹ̀yin ògo, ògo tó yẹ kó wúlò fún ìran Yorùbá, ẹ ti sọnù. Orílẹ̀-èdè míì ló ń wúlò fún. Ají òní, God bless you. Ìkúkú pa ìkúrò Nàìjíríà rí, so bẹ́ẹ̀ bá send invitation sí wa, à wá. Kò sí ní tí èmi náà plan àti sọ pé mo fẹ́ lọ máa gbé lábúrẹ́ Amẹ́ríkà, gbé gbogbo ẹ̀ kásá àtọ̀ ẹ̀, àbí ṣe bí n tẹ́ ẹ̀ sọ nìyẹn. Ájì, kò sí wàhálà, ipa Ọlọ́run ká àtẹ̀yìn fans mi gbogbo. Wọ́n ní kí n travel all over the world, I will go. Secretary kò lè ṣèrànlọ́wọ́ fún Yorùbá nítorí wípé Yorùbá wà nínú Nàìjíríà, adágún odò. He couldn't do anything to help his people because kò sí bó ṣe fẹ́ ṣe. As a politician, as an American, he doesn't have any power to do anything àfi tó bá gbanú Nàìjíríà wá. Ṣé ẹ̀yin fún ẹ̀yin Yorùbá, ṣé ẹ rí àròjinlẹ̀? Kí ló ń ṣe àwọn ajá mi báyìí tó ń pariwo? So ìkànnì wọn tún fún yín yẹn o. Yàtọ̀ sóhun, a rí lára àwọn ọmọ Yorùbá tí wọ́n wà ní Congress o. A rí lára àwọn ọmọ Yorùbá Tí wọ́n jẹ́ pé they are successful businessman and women lórílẹ̀‐èdè Amẹ́ríkà, lórílẹ̀‐èdè Canada. Ẹ jẹ́ kí n tún wá fìyẹn lẹ̀, kí wá wá sí individual aspect of it tí ò tiẹ̀ tún ṣe tìjọba. Ẹ bá gbàgbé, nínú ètò ìlera l'Amẹ́ríkà tá à ń sọ yìí, àwọn ọmọ Yorùbá ló ń pàṣẹ. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń wò mí, tẹ̀ wà l'Amẹ́ríkà, tí n bá parọ́, ẹ sọ pé irọ́ ló pa. I'm not talking of America alone, even in the UK, the so-called United Kingdom. Go and find out. Go to their hospitals, Ministry of Health, anything that has to do with health ní UK, ẹ lọ find out. Ìran Yorùbá yìí ló dì í mú tí ò jẹ́ kó jábọ́. Ìran Yorùbá ló dì í mú tí ò jẹ́ kó jábọ́. Òtítọ́ korò ní, òtítọ́ ó máa ń korò. Adéyínká Olútóyè, gbogbo yín lẹ gbọ́tàn ẹ̀, ògo Yorùbá ni. Lẹ́ni ńkọ́, ṣó wúlò fún Yorùbá? Àwọn kan tí ẹ sọ pé ó ti wá wọn, I was hearing from someone, wọn lórí relocate wá sí Lagos, ó ti wá create, ó ti wá establish hospital l'Ékòó, which I don't believe, because ó dangerous, ó difficult for someone of its caliber kó dìde kó lóun fẹ́ wá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, because he will be thinking, ṣé corruption, ṣé kò ní bà gbogbo kìíní yìí jẹ́? Mo ń sọ yẹ kí yẹn dúró lọ́tọ̀. Ṣé wá rí àwọn individuals tí wọ́n ti dìde rí pé wẹ́ àwa òkúkú tún sí lábẹ́ ìjọba àdìpọ̀ mú, ẹ jẹ́ káwa náà dìde ká ran ọmọ Yorùbá lọ́wọ́. Mo ní ọmọ Yorùbá tó jẹ́ pé lórílẹ̀‐èdè Japan, tí wọ́n bá ń sọ private solar power company in Japan, the largest private solar power company in Japan, ọmọ bíbí ilẹ̀ Yorùbá ló ní. Ẹ gbọ́ bí mo ṣe gbé kalẹ̀ ni, private solar power company, solar company, let me put it that way, solar company, the private solar company tó jẹ́ èyí tó tóbi jù, tó gbajúgbajà jù lórílẹ̀‐èdè Japan, ọmọ Yorùbá ló ní. Èmi àti ẹ̀ má ti ẹ̀dẹ̀ sọ̀rọ̀ kí ó má pè mí kẹ́ ẹ̀ mo máa bá sọ̀rọ̀. Ìyẹn ò tún sọ̀rọ̀ wọ́n ní wọ́n ní. He came to Nigeria, ó wá, ó mú solar wá pé ẹ wá, ẹ̀yin ìjọba, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀, mo fẹ́ fi kínní, mo fẹ́ fi ṣe ìrànlọ́wọ́ fún yín o, ká ṣe ká kó lè kí iṣẹ́ lè máa tẹ̀síwájú. Then òun ò gbọ́ bí wàhálà ṣe ń ṣẹlẹ̀ lórí iná yìí, pé kò ju nǹkan táwọn lè sọ gbogbo ilẹ̀ Yorùbá pápátá, pé kò ná wọn ní anything, within a year báwọn máa solve wàhálà ọ̀rọ̀ iná. Ẹni tó gbé irú solution yẹn wá, nítorí pé adágún odò ní yín tẹ́ ẹ̀ ń rùn, òun gbìyànjú pé bó ti wù kádágún yẹn jẹ́ adágún odò tó, òun ṣáà máa try. This very person, àwọn Nàìjíríà yìí náà ló bẹ̀rẹ̀ sí ní play ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní yí, wọ́n play ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ẹni tó mú ìrànlọ́wọ́ wá fún yín, wọ́n tún ní kó wá sanwó, kó wá san bribe fáwọn káwọn tó lè gbà fún, káwọn tó lè gbé wọlé. Mo fẹ́ ṣoore fún ẹ, o tún ní kí n kọ́kọ́ sanwó tán kó tó erí mi tètè tètè erí mi gbà mí. Mo fẹ́ ṣoore fún ẹ, o tún ní kí n kọ́kọ́ sanwó fún ẹ ná kó o tó kí n tó ṣoore òun fún ẹ, kí wàá kọ́kọ́ settle mi kí n tó ṣoore fún ẹ. No, ẹ̀yin fúnra yín ẹ rò. This is how the man was discouraged and he turned back out of Nigeria. Ó jet out, ó padà sí Japan ẹ jẹjẹ. He was there tó ń gbádùn life ẹ̀, tó ń jayé orí ẹ̀, tó ń ṣe his worldwide business. Mo lè pẹ́ lẹ́ni kó wà ní Brazil, ọ̀la kó wà ní Vietnam, ọ̀túnla kó wà ní Trinidad and Tobago. That is how tó ṣe rọra ń ṣe business yẹ kiri ẹni ẹlẹ́ni. Is a worldwide super super businessman individual. But ó jẹ́ nǹkan ìbànújẹ́ torí pé kí ni, àwọn náà ń tiraka pé well, no matter how bad it is, àwa náà lásàsì ní, but kò sí nǹkan tó lè ṣe. He was discouraged and get out. I have an uncle, uncle mi tí òun ṣe pé wọ́n tún ní o. He was in Canada. Mo rántí ọdún náà lọ́hùn, ó wá sí Nàìjíríà. Nígbà tó dé Nàìjíríà, Ó wá ní stout tí wọ́n ń produce ní Nàìjíríà pé ó quality ju stout tí wọ́n ń produce ní Canada lọ. So ó gbé méjèèjì, ó fún àwọn èèyàn oníkan test ẹ̀, wọ́n test ẹ̀, wọ́n dẹ̀ confirm pé this is just pure fact. Nigeria made Guinness. Nigeria náà ti ń ṣe Guinness tó dáa, kò sí ní tó dáa nínú Guinness náà ju ògógóró tó wà nú ẹ̀ lọ. The alcohol tó wà nú ẹ̀ ló dáa tó fi quality. But let us agree. Ó wá lóun fẹ́ máa ship that very Guinness from Nigeria to Canada. Ó wá bẹ̀rẹ̀ sí ní gbégbèsè. Nígbà tó débẹ̀, wọ́n wá dì mọ́ ẹ mọ̀ pé àwọn tó ti pẹ́ nílùú òyìnbó, wọn ò kì í fẹ́ gbọ́ anything bribe, wọn ò kì í fẹ́ gbọ́ sétí. Ibi tó ti lọ bá wọn, tó ti jọ ń sọ̀rọ̀, wọ́n ti reach agreement, ṣe gbogbo ẹ̀. Wọ́n máa sọ fún pé kó ẹ ṣe bẹ́ẹ̀ ṣe mọ́, ẹ ṣe bó ṣe yẹ kẹ́ ẹ ṣe. Wọ́n demand the bribe lọ́wọ́ ẹ̀. He was discouraged and he get out of Nigeria. Ó padà sí Canada. That is how he live. Ṣé mo yẹ àǹfààní àwọn tí ìbá jẹ àǹfààní lórí that importation, I mean exportation alone? Ṣé rí, èmi á sòtítọ́ fún yín. Gbogbo àwọn tí mo fún yín lórúkọ wọn wọ̀nyí tí mò ń dárúkọ wọn, there was another one in US tó wà ní Texas. As a matter of fact, is one of the richest black man in Texas. Texas is one of the richest states in the United States of America, no doubt. Tí n bá dárúkọ ẹ̀ fún yín, ẹ mọ̀, is Lawan Kase. Is one of the richest black men in Texas as a state. I don't want to say United States of America. There is no way tó fi lè wá láti help ẹ̀yin ọmọ Yorùbá láì ṣe kó gbanú Nàìjíríà, á gba Nàìjíríà. And gbogbo wọn dẹ̀ ń avoid láti gba Nàìjíríà wá because adágún odò ni. Oh, nobody want to associate with Nigeria. Kò sí country tó dé lágbàńlá ayé lẹ́ni tó o bá mú pálí ẹ̀ tán, bá ti rí i pé this is Nigerian pálí, ó di ẹni immediately, ó ti di ẹni yẹpẹrẹ. Àyàfi tán bá rí ẹ pé bóyá Ọlọ́run kẹ́ ẹ, tó lówó díẹ̀ dání, tó rich díẹ̀, tó wó díẹ̀ wà lọ́wọ́ ẹ, ìyẹn nìkan ló lè lo àǹfààní tó o lè jẹ. Tí ìyẹn bá ti kúrò, you are nobody. Wọ́n máa fojú bíntín ẹ nẹ, wọ́n á wù ẹ́ kásá nẹ because of that pálí. Torí pé kí ni? Kò sẹ́ni tó fẹ́ associate ara wọn pẹ̀lú Nàìjíríà. Even in this very Africa tá a jọ mú létí ra wa, kò tí n bá country tí visa yín wọ̀ ní Africa, ó ní West Africa nìkan tó jẹ́ pé ẹ kàn máa gbọ́kadà. Ọ̀kadà lèmi ń gbé lọ Kútọ́, ọ̀kadà ni mò ń gbé wọ Kútọ́nù. Mo ti sọ pọ́jọ́ kan èmi náà sanwó aeroplane má tiẹ̀ gún kí n mọ̀ pé mo gun international airport, kí n fò láti Nàìjíríà, kí n fò wọ Kútọ́nù. Èmi gan sì máa fò. Ẹ bá kọ̀tẹ́lẹ̀ ní gbé mi lọ Amẹ́ríkà, gbé mi wá Canada, màá dẹ̀ fò lọ Kútọ́nù ńjọ́ kan, màá fò. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ ọ̀kadà lèmi ń gbé kọjá. Àwọn yẹn nìkan ní visa yín, ní passport yín lẹ lè fi wọlé sí láìsí pé bóyá wọ́n béèrè visa. Any other country in Africa, ẹ sanwó kẹ́ tó wọ bẹ́ẹ̀ ni. Àwọn tó bá ṣàánú yín wá ní tẹ́ bá débẹ̀ kẹ́ wá gba visa yín, but ẹ gbọ́dọ̀ gbà visa on arrival. Nobody, kò sí country náà láyé tó fẹ́ associate pẹ̀lú Nàìjíríà láyé mọ́. Ṣé India ló fẹ́ associate pẹ̀lú yín, àbí China, àbáwọn Asia country? Ẹ wo nǹkan tí Dubai fojú yín rí recently. Ẹ wo ohun tí Libya ń ṣe fún yín, wọ́n tì yín mọ́nú. Ó mà ṣe láyé mi o. Ẹ lọ wo ohun tó ń fi àwọn táwọn Libya tán fọmọ Nàìjíríà ń pa lórílẹ̀‐èdè wọn. Ṣé àwọn Dubai àbí Qatar àbí Yemen, níbi tí àwọn ọmọ yín tí wọ́n á ní kó kúnlẹ̀, tí wọ́n á gbóúnjẹ sẹ́yìn wọn, tí wọ́n á máa jẹ, ṣèbí salary ẹ̀ ló fẹ́ gbà? Níbi tó ti ń fa àwọn ọmọ yín tó fi ń ṣàlejò fáwọn ọ̀rẹ́ wọn, ọmọ yín obìnrin tó lọ ṣe wàhálà pé kíyà má pa ìyá tó bí òun àti bàbá tó bí òun lọ́mọ, pé jẹ́ kó òun hustle lọ, ó débẹ̀, wọ́n á máa fi ọmọ yín, wọ́n fi wọ́n ń ṣe àlejò fún àwọn ọ̀rẹ́ tó bá wá. Ọ̀rẹ́ wọn bá dé, ọ̀rẹ́ wọn ọkùnrin, wọ́n á gbé fún pé ó yá, lọ ṣàlejò pẹ̀lú ẹ̀. Ọ̀rẹ́ wọn á tún do. Bí yẹn bá lọ tí míì wá, á tún bó bàbá á máa bá sùn.
Ọmọ àtúgùn wọ́n fẹ́ báyé wọn jẹ́. Ìka sunkún tó pè mí jọ kó sunkún sunkún, kò sí ní tí mo fẹ́ ṣe. Ìlówó mọ́tò tí mo fẹ́ fi wá wọ mọ́tò wá mú ẹ báyìí. Ìní kò sí, I don't have any power. Ó sunkún sunkún sunkún, Ọmọlúkà, ayé òun ti bàjẹ́. Ẹ wo mi yọ ọ̀rọ̀ ló débi ọ̀rọ̀. Òtítọ́ ọ̀rọ̀ ó máa ń dàbí ọmọ ìyá sọkúsọ ni. Kò sí ẹni tó fẹ́ associate pẹ̀lú Nàìjíríà, and yet a sì rí àwọn dìdìní tí róbó, àwọn apọ̀dà, àwọn ìka, àwọn ìka ènìyàn tó sì ń sọ pé we know Nigeria go better. Nàìjíríà wo ló fẹ́ better láyé yín? Lójú yín kán tó bí bàbá ẹ̀ náà sọ pé Nàìjíríà go better, Nàìjíríà ń worst sí ni láyé Tinubu ẹ, láyé Buhari. Ìgbélẹ̀ ń ké, ah, the best president so far is Jonathan. Nígbà tí Buhari dé, ó bàyé jẹ́. Buhari yẹn dé sí i, Buhari ti lọ sí, Tinubu dé. Àdúrà lẹ́ ń gbà fún Buhari. Ah, kò nira bí eléyìí nígbà ayé Buhari. Tinubu báyé jẹ́. Ẹ jẹ́ kí Tinubu parí kó lọ, kẹlòmíì dé, ẹ tún máa gbàdúrà fún Tinubu. Mo sọ bẹ́ẹ̀ fún yín. Allah, that is to tell you pé kò sí ọjọ́ tó lè dáa ní Nàìjíríà àfi tẹ́ bá ń tanra yín jẹ. Ẹ tanra yín jẹ ni, because gbogbo bí nǹkan ṣe ń lọ yìí, ẹ̀yin gbogbo yín lẹ mọ̀ òótọ́, ṣùgbọ́n ẹ kọ̀. Most especially ẹ̀yin tẹ́ ẹ pera yín láṣíwájú, gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera yín ní leaders. Now, mo fẹ́ rest case ọ̀rọ̀ Nàìjíríà yẹn, mo fẹ́ rest ẹ̀ síbí, mo fẹ́ lọ sí part two ẹ̀. Kí n tó wá kọjá sí part two, ẹ̀yin náà, Kẹ́mi Àbíkẹ́ Dàmbiri, Àbíkẹ́ Dàmbiri eré wa wọ́n máa bàjẹ́, mo bàjẹ́. Ọmọlúkà, ṣọ́ra ẹ o, ṣọ́ra ẹ o, ṣọ́ra ẹ o. Anyway, Àbíkẹ́ Dàmbiri eré wa, fi Kẹ́mi lẹ̀ o, jẹ́ kọ́ ọmọ ọlọ́mọ jayé orí ẹ̀ o. Ọmọ UK ní, kì í ṣe ọmọ Nàìjíríà. Ọmọ citizens of United Kingdom ní Kẹ́mi. Let her be. Kí yẹn dúró bẹ́ẹ̀, kí wọ́n á padà sórí part two. Gbogbo yín tí mo dárúkọ, mo wá ládvice fún yín. Oríkì Ìbàdàn ó ní tẹ́ ẹ bá ti ń bó oní olóhùn wí, ẹ bá ti ń bó lè wí, ẹ máa bó lóhùn náà wí. Èèyàn máa so ohun gbogbo níwọ̀ntúnwọ̀nsì. Èèyàn máa fa ṣe ẹ understand àlàyé tí mò ń ṣe. No matter how, ẹ remember, ẹ rántí pé inú kòkò dúdú lẹ̀kọ́ funfun ti jáde. Mo sọ lóòótọ́ pé kò sí bẹ́ẹ̀ ṣe lè ran Yorùbá lọ́wọ́ láì gbádùn Nàìjíríà, but there are some ways you can help the Yorùbá people out of this mess, except tí ẹ̀yin fúnra ara yín tínú yín bá ń dùn bí Yorùbá ṣe ń wá lò nínú ìyà yìí. Àǹtí Kẹ́mi Badenoch, Kẹ́mi Adégòkè, tí mi ìbá ti mọ Badenoch kí n pè, jẹ́ kí n máa pe Kẹ́mi Adégòkè, the head of Conservative Party of United Kingdom. There is a lot you can do for your kinsmen. And I want you to remember and know this and know the truth that Yoruba people fell into this critical problem because of the United Kingdom that you are there, that you are representing or whatever. We were in this mess because of United Kingdom, because of the British, Britain, rather. Auntie Kemi. Mo pòwe kan fún yín, mo mọ̀ pé máa gbọ́ Yorùbá no matter what. O lè má lè sọ dáadáa, but wàá gbọ́ tòró lọ school Nàìjíríà hábà. Auntie Kẹ́mi. Adágún odò ní Nàìjíríà o, àwa lodò. Tẹ́ ẹ bá yọ adá àti gún kúrò, odò máa ṣàn. Àǹtí Kẹ́mi. Ìgbọ́ mi, odò á ṣe kí ni? Odò máa ṣàn. Tẹ́ ẹ bá yọ adá àti gún kúrò.
Odò á ṣàn. Sister Kemi, I want you to prove to the whole world. No, there are many people across the world, even in America and Canada, tí wọ́n sì ń try, tí wọ́n ń gbìyànjú àti trace biological root wọn láti padà sí ìlú ibi tán ti wá gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. They are proud of it. Sister Kemi, you can help your Yoruba people. I am not talking of Nigeria. Nigeria is no going area. Ìsàdágún odò tó ń rùn tó dúró sójú kan, òkú ẹran wà ń bẹ, òkú everything is just out of it. But Yoruba people, we are an independent nation before the British amalgamate us together in 1914. Sister Kemi, I know you are a learned fellow. Ju àwa yìí lọ, kí làwọn ìwé wo la kà? Gbogbo ń tà láàkà náà kọjá ìlú wa lọ́kà náà sí Àkúrẹ́ ló bá tán. Ẹ̀yin kà tiyín and you rose to that status as a head of a conservative party of United Kingdom. Sister Kemi, before you could attain such position, I am very sure that you have a lot of well, a very good experience and history about Yoruba people will be in your hand. We are civilized nation. The UK, the United Kingdom put us into this mess. And we agree. We have been together for more than 100 years now. We are telling you, Auntie Kemi, pé àsìkò ti tó, we want to be on our own. It is not by force to be together in Nigeria. Auntie Kemi, bóyá ẹ tún understand, ẹ jẹ́ kí n tún sọ fún yín wípé according to my own, àbí according to Oxford Learners Dictionary, what is a nation? A nation is a group of people or set of people with the same history, the same language, the same culture, the same history, the same language, and the same culture. That is what I read from Oxford Advanced Learners Dictionary, which you are aware of, which you are familiar with very well, which I believe will be in your office, Sister Kemi. And a nation, ni mo ń define. Now, with that definition, Auntie Kemi, now tell me if Nigeria is a nation to you. Do we have one language? Do we have a single language? Do we have a single history? A same history? Do we have same culture, Sister Kemi? We don't. My sister, Yorùbá, a ní èdè wa lọ́tọ̀, a ní àṣà wa lọ́tọ̀, a dẹ̀ ní ìtàn lọ́tọ̀ tó identify wa lọ́tọ̀ pọ́nbélé tí ò dọ́gba pẹ̀lú ti àwọn adágún. Adágún ní ìtàn tiẹ̀, Adá ó ní ìtàn tiẹ̀ lọ́tọ̀, ó ní èdè tiẹ̀ lọ́tọ̀, ó dẹ̀ ní culture tiẹ̀ lọ́tọ̀. Àwọn ń rọ́ṣọ mọ́dì, àwa ń wọ kẹ̀m̀bẹ̀, à ń wọ agbádá lé. Auntie Kemi, there is a way you can help us from this mess. Auntie Kemi, ẹ mọ̀ ní ipe there was a certain period of time tó jẹ́ pé Yorùbá ní a ní self-governing. Self-governing. We are governing ourselves under the leadership of Baba Awolowo. Auntie Kemi, ǹjẹ́ ẹ rántí àwọn ẹgbọ́n nínú ìtàn àwọn àrà tí bàbá yẹn dá? Only because he was the head of Yoruba land. Auntie Kemi, maybe I should remind you, Baba Awolowo built the first television in the whole Africa. Baba Awolowo introduced the first free education in the whole Africa.
Free education, free health in the whole Africa, the very first one. He said everybody must have right to education. Baba Awolowo. And so therefore, he declared free education for everybody in Yoruba land. Anybody that wanted to go to school to have education, it must be total free. Auntie Kemi. But today, there's nothing like that again. Suffering. Even people cannot even sponsor their children to school again. They could not afford to pay their children's school fees because of a forceful marriage that was done to us in Yoruba land. Auntie Kemi, I am telling you this, that you have a lot to do. There is many ways you can help Yoruba out of this mess, either direct or indirect. You are not a baby. You are a learned fellow. You know what to do, Sister Kemi. And I pray that God will guide you so that you can take the necessary and bold step. The same thing here, Daddy mi. Ogunlesi. I don't have much to say. But ìwọ̀nba tí mo sọ ọ̀rọ̀ mi yé yín. I want to believe wípé you are still a Yoruba person. Nígbà 1 million, you are a Yoruba man. Bàbá mi Adébáyọ̀ Ògúnlèsì. Kẹ́mi Adégòkè, in the 1 million times, you are a Yoruba woman. If you don't want to associate yourself with Yoruba, you have 100% right to change your name to an extent that people will not even know that you are a Yoruba person. But ó sì ń jẹ́ Kẹ́mi now, ó change orúkọ ẹ̀, ó change ẹ̀ sí Angata, ó change ẹ̀ sí Marylandria, ó change ẹ̀ sórúkọ tó ń jẹ́ ní UK now. You didn't change your name. Kó pa gbogbo Yorùbá name rẹ̀, traces Yorùbá kó parẹ́, but you still maintain that Olúwakẹ́mi. That is to say you are still a Yoruba man, a Yoruba woman. Bàámi Adébáyọ̀ Ògúnlèsì kò tiẹ̀ change Ògún yẹn kúrò, kò change ẹ̀ sí Olúwalèsì, kò change ẹ̀ sí Àlálèsì, ó fi Ògún yẹn sílẹ̀ bẹ́ẹ̀, ó ní Ògúnlèsì, Adébáyọ̀ Ògúnlèsì mi ni màmá jẹ́. That is to say you are still a very Yoruba person, original Yoruba. So what are we talking? Adéyẹmọ tí mò ń sọ̀rọ̀, Àbádé Adéníyì, Àbádéyẹmí tó jẹ́ secretary, assistant secretary of treasury ní United States of America, kò change orúkọ ẹ̀ náà, you still Adéyẹmọ. So that is to tell you pé wọ́n ti identify ara wọn pé Yorùbá làwọn. Tí wọn ò bá fẹ́ kán mọ̀ pé Yorùbá làwọn mọ́, wọ́n ti change. Èmi lè irú èmi sì ti bá dé Amẹ́ríkà tí mo kàn wò pé mi ò fẹ́ jẹ́ Yorùbá mọ́, màá change orúkọ mi, màá máa jẹ́, mo lè lọ máa jẹ́ Clinton tàbí kí n máa jẹ́ Bush Clinton Nail Ice Puff Puff. Máa change ẹ̀, mo lè lọ máa jẹ́ Ice tàbí kí n máa jẹ́ Clinton, kí n máa jẹ́ Nail. Èèyàn ló ṣà ń jẹ́ Nail, èèyàn ló ń jẹ́ Ice ní Amẹ́ríkà. So all those names, I will change my name and nobody will know that I'm a Yoruba man. When you ask me, I will tell you I've never been to Nigeria before. I don't know anything about Nigeria. I've never been there. That's just a fact. But for the fact that you retain that your Yoruba name, that is to tell you that somewhere in your heart, you still love the Yoruba people. Do something. Yorùbá ń parẹ́ lọ. Yorùbá ń parẹ́ lọ. We are losing our culture, losing our history, losing our everything, even our language, we are losing it. Ẹ ṣe nǹkan kan, ẹ dìde. Àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúwàbí o, bó bá dénú ẹ o. Ẹ lè pa mí. Ọláyọmí Kóìkí tèmi nìkan ó gbé fún yín, bàbá mi, kò ní bàjẹ́ fún yín. What I'm trying to say is that Yoruba must be free out of Nigeria. Yoruba cannot progress inside Nigeria. We must get out. God will teach you what to do, and you know what to do. Either accidentally or somehow, if this program gets to you, Auntie Kemi or Daddy mi Ogunlesi, I am begging you, Take the necessary action. May God guide us. Ọmọlúkà lórúkọ tèmi ń jẹ́ o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ chat pẹ̀lú mi, that is my number. Òun lẹ̀ ń wò yẹn, this very number, that is my number. WhatsApp. It's either you call me or you send a message. If you call, if I didn't pick, send a message, I will read it. If there is a need for me to call you back, I will call. So please, Yorùbá ń jìyà, àfi tá a bá jáde nínú Nàìjíríà nìkan. Tá a bá jáde nínú Nàìjíríà, ó léwu. Ẹ̀yin èèyàn mi, Ọlọ́run á gbà fún wa. Ọmọlúkà is my name. Ẹ bá mi pín program yìí. Tẹ́ ń wò mí ní TikTok, kò ní bàjẹ́ fún yín. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ ṣé, ẹ bá mi, ẹ ṣé tẹ́ bá mi ṣí ẹ dáadáa lénìí. Mo gbé fún yín, ẹ̀yin tí TikTok. Ẹ̀yin tèmi ní Facebook, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ má ṣàláì pín program yẹn dáadáa, kẹ́ dẹ̀ follow mi. Ẹ follow mi, sí tó burú ń bẹ̀. Follow Ọmọlúkà Great TV page. Tó bá ti ń wo fídíò yẹn, wàá rí ibi tó ti ń follow ń bẹ̀. Just click on it, ó parí. Wọn ò já owó ẹ, wọn ò gbowó lọ́wọ́ ẹ. The same thing, ẹ̀yin tẹ́ ń wò mí ní YouTube, ẹ̀yin tẹ́ ń wò mí YouTube, kò ní bàjẹ́ fún yín. Ẹ bá mi, ẹ wò mí dáadáa, ẹ wò ó, kẹ́dẹ̀ máa follow. Tẹ́ bá ti ń débẹ̀, ẹ subscribe, ẹ ti rí subscription, ẹ tẹ́, ọ̀fẹ́ ni, wọn ò gbowó lọ́wọ́ ẹ. All you need to do is just so bó ṣe wà nìyẹn. Kò ní bàjẹ́ fún yín o. Thank you and God bless you. Now share it. Ẹ gbọ́, ẹ pín o, ẹ má yẹ ká jà. Ẹ bá ń pín, ẹ bá ń share, ẹ bá ń share, ẹ pín. Ó yá, kọ́ tí ẹ jáde. Ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Mo ti lọ lé nìyẹn. Ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Máa kọ́, ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Ó yá, share it.
Yà, mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́ yìí. Ọmọlúkà yín súrè gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀. Ilẹ̀ tí ẹ̀ ń wò yìí, ẹ wojú mi dáadáa, èmi nìyẹn, Ọmọlúkà yín rèé tí ò pé méjì. Ẹ o, Ọlọ́run má jẹ́ kórúkọ wa kó bàjẹ́. Ó yá, ṣé ẹ rí ilẹ̀ tí ẹ̀ ń wò yìí? Ó wà fún títà. Ilẹ̀ yìí, tó yẹ pé mo lè nàgà sókè ni, ẹ máa wo FUTA, Federal University of Technology, ẹ máa wo níwájú, kò jìnnà síbí. Tẹ́ bá wo antenna tẹ́ ń wò, ẹ bá wo, ẹ wò, ẹ rí antenna kan tó lọ tààrà báyìí. Ṣé ẹ rí antenna yẹn? Ẹ wò dáadáa, ẹ rí kíní mass, kíní Àdàbà FM nìyẹn, Àdàbà FM. So kò jìnnà síbí rárá àti rárá. Àdàbà FM kò jìnnà síbí. So gbogbo ilẹ̀ tó wà ń bí yìí, wọ́n ti ta ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀ o. Àwọn kan ló kó block síbí tán fẹ́ fi ṣe fence ti ọ̀dọ̀ wọn. Òun ló lọ rẹpẹtẹ. Gẹ́gẹ́ bí àlàyé tí mo bẹ̀ yín, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má fi ilẹ̀ yín lẹ̀ fáwọn Ìgbò kan rà mọ́, ẹ má fi ilẹ̀ yín lẹ̀ fún àwọn Fúlàní kan jogún ẹ̀ mọ́. Ẹ ra ilẹ̀ yín, ẹ ṣe fence ẹ̀, ẹ ṣe fence ẹ̀ síbẹ̀. Tẹ́ bá ti ní proper document yín dání, tí ẹ̀rí dẹ̀ wà ní court pé ẹ̀yin lẹ ní nǹkan yín, automatically you are the owner. Ibi yìí ti ní layout, everything approved by the government. So ìwọ tó bá nílò, bóyá o fẹ́ fi kọ́ school ni, o fẹ́ fi kọ́ hospital ni, o fẹ́ fi kọ́ hotel ni, o fẹ́ fi, kódà bó bá kọ́ hostel àti gbogbo ibi, owó gidi ló máa máa pa. Bó dẹ̀ jẹ́ hotel, ilẹ̀ enough, ilẹ̀ wà ń bí tó o lè rà láti fi kọ́. So this is very close to Federal University of Technology, FUTA. FUTA lẹ̀ ń wò níwájú, ẹ máa gbúrò mọ́tò. That is Àkúrẹ́ Iléṣà Express Road. Ṣé ẹ̀ ń gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ṣé ẹ̀ ń gbúrò mọ́tò? Igbó yìí ló cover ẹ̀. Àkúrẹ́ Iléṣà Express Road, òun lẹ̀ ń gbúrò níwájú yẹn. And this place is very far to FUTA. I think it's about 5 minutes drive. It's not up to 5 minutes láti FUTA débí. So ẹ jọ̀ọ́, ẹ kàn sí mi pẹ̀lú nọ́mbà tẹ́ ẹ̀ ń wò lókè yìí, kẹ́ ẹ jẹ́ ká ṣe kí ni o, ká bá yín secure ilẹ̀ tì yín. Àwọn kan yọ mí lẹ́nu pé mi ò surprise, kò ẹ lè expect ká máa surprise lórí ibi. So ẹ pè mí, màá lè sọ fún yín oye tí price ẹ̀ jẹ́. Kì í dẹ̀ ń ṣe bí nìkan ló wà, ilẹ̀ wà kákàkiri in Ondo State yẹ. Ibi tẹ́ bá fẹ́ sí ni, bó jẹ́ Èkìtì State lẹ́fẹ́ sí, ẹ kàn sí wa, á bá yín contact tí a dẹ̀ follow up débi pé kò ní sí ẹjọ́ lórí ẹ̀. Ẹ ò bó jẹ́ Ọ̀yọ́ State, bó jẹ́ Ọ̀ṣun Òṣogbo, bó jẹ́ Ìbàdàn, bó jẹ́ Ògùn State, l'Ábẹ́òkúta ń bẹ̀ ní bó dẹ̀ ẹ.